Dékúnlé Àdìsá ẹni ayé bá gbà o. Lẹ́nu ayé ń fi hàn láyé máa sọ̀rọ̀ fún wọn. Ọlọ́wọ́n bá tó fi wá sí òye kẹwàá Àdìsá Adékúnlé. Máa gbà ẹ́ lọ́wọ́ àwa. Olùgbà ètò ìjọ àṣìwò ọkọ̀ Yétúndé. Ọlábàbà onírì ìyànà òní tẹ́ táyọ̀ fi tán. Àkàṣọ tó ń jẹ́ mú tì mí, ó dẹ̀ tún kó oríire tèmi. Ọlọ́wọ́n bá má fẹ́ ìṣòpin Àdìsá. Àlùbáríkà tó pọ̀ ní kọ́lọ́wọ́n bá fi ṣe Àdìsá Adékúnlé. Olùgbà ìwàásù ọlọ́wọ́n bá fi ẹ̀ẹ́kẹ́ wa ni. Torí mo rà pẹ́ẹ́rẹ́ rere lára olùgbà ètò ìjẹ́ wàásù ìyá Adékúnlé. Mo fọláhùn búra Àdìsá lọ́jọ́ tí nǹkan wọ London Adékúnlé. Bí mo ṣe wọ London báyìí Adékúnlé tí mo fẹ́ ṣe check-in, ta ló kọ́kọ́ pè mí ó Adékúnlé mi mọ́ fi Àdìsá. Kòyókòyó èmi dúró síwájú òyìnbó, òyìnbó tó fẹ́ ṣe check-in fún mi. Mi ò dẹ̀ mọ̀ pé fóònù mi ti wà Rome. Dékúnlé mi mọ̀ fi mo dé intro. Bí mo ṣe déwájú òyìnbó Kúnlé Sàbáìkà kó tiẹ̀ máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi. Torí mo ti pẹ́ kí n tó wọ London, gbogbo eré tí mo tó yẹ kí n ṣe ní London àsìkò ẹ̀ ti kọjá. Ìyẹn tiẹ̀ kọ́kọ́ ń dá mi láyà wípé eléyìí ó máa lọ yà mí gidi ni. Òyìnbó gbá pálí lọ́wọ́ mi kò pẹ́, fóònù bá bẹ̀rẹ̀ sí rìn lápò mi. Mr. Murphy ta ni mo rí? Òyìnbó ní pick your cup, pick your cup. Mi tiẹ̀ kọ́kọ́ fẹ́ pick ẹ̀. Ìgbà tí màá jáde èmi kàn fẹ́ ṣe báyìí. Olùgbàyè, olùgbàyè, mo ti wà London. Òyìnbó kàn ní olùgbàyè, take your pálí go. Mo ṣe wọ London Dékúnlé. Òun ló já pẹ̀rẹ̀ tí mo rí, mo fọ́ lọ́hùn búra Àdìsá. Ènìyàn lọ́lọ́hùn ènìyàn. Ènìyàn lọ́lọ́hùn ènìyàn. Olùgbàyè Wàsíù, ìwọ lọ́lọ́hùn àwa. Ènìyàn lọ́lọ́hùn ènìyàn. Kúnlé tá a bá ti jí ìbà Ọlọ́run làkọ́jú. Gbági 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 gbági. Aṣíwájú tá a bá ti jí ìbà Ọlọ́run làkọ́jú. Tó bá wọlúgbọ́n kólúgbọ́n jíire. Wàláhì tó bá wà ìrẹsà kárẹ̀sà jíire. Olùgbàyè wá sí mi o. Ọkọ yẹn tún dé bèbí o. Olùgbàyè tí wọ́n bá ti jíire àbùṣebùṣe. Kúnlé Sábàkà gírìlà ló tàn yìí o. Bó ṣe tàn ya Adékúnlé, ó ti ń tàn Ọlọ́run bá jọ máa jọ ń dúró síbẹ̀ Kúnlé Sàbáìkà àmì. Ó tàn wọ London, ó tàn dá Amẹ́ríkà, ó ṣe Ọlọ́run bá. Ẹ̀ ń sí o, kòyó aṣáde bàbá mi sùúrà. Ó ti tàn lórí ńgànsì tí ń jẹ tàbí kí n kóyó. Láìpẹ́ yóò ṣe 50 káyé má fi ẹ́ tí ń àmì. Ẹ́ torora láàánú kan o, ó dẹ̀ra láàánú kan Kúnlé Sàbáìkà Àdìsá. Wàláì olùgbàyè wá sí bàbá rìyànà lóró. Green light jọ̀wọ́ lọ́wọ́ bá bó ṣe tọ́ London jẹ́ kó tàn tajà nínú rù tó jẹ́ pàfọ́mà lágége. Àmì ọlọ́wọ́ bá jọ ó jẹ́ kó tàn tajà nínú rù tó jẹ́ pàfọ́mà lágége. Àdúrà tí Pàṣọ tó ṣe fún ṣọ́ọ̀bọ̀ ìníjẹta Olọ́lọ́wọ́n bá tó ṣe ti Ṣáńkó tó ṣe ti Sàbàìkà yóò gbàdúrà ṣù ọ̀bọ yìí wálé. Angel wálé ànábì ìyájọ́ máa dé bẹ́ẹ̀ ni o. Sẹ́sìn ọmọ olúgbòde ooo. Ọmọ akú kalẹ̀ gbogbo ẹ̀ ṣeun. A sì ń bọ̀ níbẹ̀ Dẹ́kunlé. Olùgbàyìn ọ̀gá Ṣìnẹ́dù kọ̀ǹpútà o. Ọ̀gá tí ń wá olórí ọ̀dọ̀ Ayọ̀. Ọ̀gá tí ń tán ọ̀gá tọ́tọ́rìtì tọ́tọ́rìtì bàbá gàǹgà. Olùgbàyìn Wàsíù ọ̀rá fanáwó wàláì rí entertainment. Ìpè wàrà fanáwó mọ̀kànà àlíyá mọ̀kànà àlíyá mọ̀kànà àlíyá. Wọ́n sọ̀rọ̀ jù alẹ́ mi ní sábà ìka mú bú. Ọlọ́run làwọn agbójú. Musa talent alẹ́ mi ní sábà ìka mú bú kíbla kejì bàbá mi sì túra kárí kan yín kíbla ọmọ bàbá Adéwálé ọlọ́run làwọn agbójúlé pàrímàdérè ìyá èkó ló jẹ́ kọ̀rọ̀ mi gún rẹ́gẹ́ lọ́lẹ́yìn lọ́gbọ́n kọ́kọ́ tí jẹ́ káàdì sásáré ká lọ́lẹ́yìn lọ́gbọ́n kí n là ń ṣe èèyàn tàbí sákúlé ọmọ bàbá Adéwálé àbúrò Súlẹ̀ Aláwọ̀ wa ó ní gbogbo ẹ̀dá tọ́bọ̀ lọ́hùn dá o ọ̀tọ̀ọ̀tọ̀ láyọ̀ kádàrá kọ́mi ohun ẹ̀dín tó ń fagbó ara wa kó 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 torí kó torí lẹ́nìkan rí láì ṣe wàhálà discover yourself lédè lóyè àríkẹ́ mi o.
Oyè bí mi, àbíkẹ́ bèbí mi, àbíkẹ́ bèbí mi, àbíkẹ́ sèbí mi.
Kẹ́hìndé. Ọmọ ta ni ọmọ Bàrímádé ọmọ Àṣàbí ìyá Àṣàbí
Ó pọ̀ báyẹn, àbíkẹ́ bèbí mi, ó pọ̀ báyẹn,
ìyá tọmọ ìyá Àdìsá mi mọ bí o ṣe.
ó pọ̀ báyẹn, ó ti lọ báyẹn, wọ́n gbé e fún mi.
Igbó kíkú má pa wá sí ìhù fún wa o. Má pa wá sí ìhù fún wa o. Kíkú wèrè ó ti gbowó gòmè. Kíkú má pa wá sí ìhù fún wa o.
Wá sí ìhù fún wa.
Má ṣe wá sí ìhù fún wa.
Wọ́n bọ̀ wá sí ìhù
Kálí máa rógó wá sí òkè.
Kíkú má pa wá sí ìhù.
Kẹ́mi kíbla mo kú mo gbé wọn dá.
Wéwèé gbé, mọ̀kú mo gbé, mọ̀kú mo gbé mo dáràn. Ó ga báyìí, ó lọ báyìí, ó tún báyìí, ó ṣá báyìí, ó plenty, ọmọ ó dùn gan, ó pọ̀ bẹ́ẹ̀, ó kàn gan, ó pọ̀ báyìí, ó lọ báyìí, ó dùn báyìí.
Ọmọ kíbla wuyì. Àbádéwálé. Èṣe. Ẹ̀gbọ́n ẹ lójó. Ta ló jọ? Ẹ̀gbọ́n ẹ lójó. Èṣe. Kíbla, you follow me, I follow you.
Follow me, I follow you.
Tó bá gbẹ́ mi sí ma gbọ́ ẹ lé.
I ní ń follow me, I follow you.
Olúgbòde Samson.
Wọ́n ní à ń follow me, I follow you.
Ah, performance rules wọ́n mi.
Wọ́n ní ń follow me, I follow you.
Performance rules wọ́n mi.
I ní follow me, I
Olúgbòde Samson ni.
follow me, I follow you.
Òṣè.
Ọ̀yá nà ń follow me, I follow you. Ọmọ màlá follow me.
Gbogbo wa pátá nílé ṣe rí aláwa o. Ọlọ́run máa ń jẹ́ ó bàjẹ́ o. Báyé bá ń jẹ́ bí ìgbà bá ń jẹ́ gbà nílé ayé. Rí entertainment ọlọ́run bá ṣe ṣe kábà tó ń tuntun sí lójoojúmọ́. Mo fi gbàdúrà fún ẹ rí ẹ oníbàjẹ́ o. Ọlọ́run bá jọ tó sọ bẹ́ẹ̀ kó má fi kan gbà kan lọ́wọ́ ẹ, má fi kan gbà kan lọ́wọ́ ẹ. Rí entertainment sọ́bọ́ lọ́hùn kó má fi kan gbà kan lọ́wọ́ ẹ, má fi kan gbà kan lọ́wọ́ ẹ. Ajagunmadé arówó olóòye ṣe gan mo rí ẹni bẹ́ẹ̀ ó dúró rè.